Okay, so guys, it is well báyìí o. Ọ̀rọ̀ yìí ti wá di, ó ti di nǹkan míì. Àmì Ọlọ́run, àwọn ni wọ́n ti jáde báyìí o. Wọ́n ti yarí kanlẹ̀ báyìí. In the latest update tá a gbọ́ nísìn, ò ní wípé Àmì Ọlọ́run ti petition Àfáà Suna. And this is for real, actually. Then in another update, Saheed Ire, àwọn náà jáde, wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan lórí ọ̀rọ̀ ìjà tó wáyé láàrin, or ṣé ká sọ pé gbólóhùn asọ̀, mi ò mọ̀ pé mo fẹ́ put ẹ̀, láàrin Àfáà Suna àti Saheed Òṣùpá. Good morning. So gbogbo ẹ̀ náà lẹ́yìn a máa gbọ́ nínú fọ́nrán yìí. Alright, so let's start from here, from the update tí mo gbọ́, tá a rí gbọ́ ní àárọ̀ from Legit. So màá kà fún wa, tí n bá dẹ̀ ti kà fún wa náà, then later on a máa lọ wo fídíò, máa gbọ́rọ̀ tí Saheed Ire sọ. Àṣírí kan jáde níbẹ̀ yẹn tó yẹ pé mo fẹ́ yẹ ká gbọ́ seriously. Yeah, àṣírí kan jáde níbẹ̀ tó yẹ pé ó máa wúlò fún gbogbo wa. Now, starting from here, popular Islamic cleric takes action over alleged cyberstalking defamation. Now, bó ṣe kà lélẹ̀, wọ́n ní Sheikh Jamiu Sanusi petition police over alleged cyberstalking and defamation. Oh, okay, let me just start from here. Sheikh Jamiu Sanusi, popularly known as Ami Olohun, has submitted a petition against Saheed Teyinbo, also known as Alfa Suna, to the Lagos Commissioner of Police over an alleged cyberstalking and criminal defamation of character. Wọ́n ní Ami Olohun Counsel GH Agoro and Co. wrote the petition on his behalf, dated Monday, April 13, 2026, and signed by Ade Oshinaike. Now, the counsel urged the Lagos police to investigate the cyberstalking and criminal defamation of Sheikh Sanusi with the fear of death and violence of personal bodily injury. According to the petition, Saheed Teyinbo, also known as Alfa Suna of Dalemo Alakuko area, has been cyberstalking and criminally defaming Sheikh Sanusi through his Facebook and TikTok pages. The cyberstalking and criminal defamation has remained persistent with inconvenience and needless anxiety caused our clients through deliberate falsehood being spread against him to ensure physical violence attack is carried out on him, in addition to the barrage of online attacks that is already being subjected to. That is the lawyer of Ami Olohun ló ń sọ̀rọ̀ yẹn. Now, this was contained in a statement issued and made available to Legit.ng on Monday, April 13, 2026. Now, the counsel explained that the cyberstalking and criminal defamation was orchestrated to bully and harass Sheikh Sanusi into the fear of death. Teyinbo alleged said the cleric was sponsored to Mecca for holy pilgrimage by a certain individual who also bought him a car, but that he sat with other Alfa in his sitting room and invoked a diabolic spirit to destroy the life of his said benefactor. Now, wọ́n tún wá continuing that our client was responsible for his wife's pregnancy issue, which made the wife to have stillbirth through a cesarean section, that's CS. That his wealthy chairman was thrown into financial problem by our clients through spiritual means, adding that the said chairman began to sell his properties to the extent that he is on the verge of selling his only existing property at present, And all through the spiritual machination of our client. Now, screaming that our client should be held responsible if anything happens to him to attract violence attack against him. Now, the counsel said further that the deliberate falsehood being spread against our client online has attracted limitless online and physical attack against him, such that it is now a breach of public peace because the online mob have resorted to attacking our client wherever he is seen carrying out his calling, delivering sermon to the general public. Hence the petition. Well, anyways, ẹ̀yin eléèbó, ó yẹ kẹ́ ẹ lè understand gbogbo nǹkan tí mo kà. Well, the thing is just that Àmì Ọlọ́run ti petition Alfa Suna. Some people don't even understand law. That is why most of them tán fi máa ń ṣe nǹkan tó wù wọ́n. Ẹ kàn máa sọ̀rọ̀ nípa anybody. Ẹ mọ̀, tó bá yẹ pé ẹ mọ nǹkan tí law sọ ni lórí gbogbo nǹkan tẹ́ ń ṣe, ẹ ní ṣe. VDM máa ní wípé you will learn and you will learn the hard way. Ẹ fi ẹ oníkà ẹ fi, I mean, àwọn nǹkan kan wà tó yẹ pé kò ní ìdí kẹ́ ṣe o. Ẹ mọ̀ pé àwọn èèyàn káàkiri, you calling names, you do anything, you ẹ jẹ́ kàn feel pé ẹ kàn lè jáde, ẹ kàn máa sọ̀rọ̀ nípa èèyàn. Àwọn tó ẹ rò pé wọ́n ń ṣe tán mú jẹ yẹn, dey play ní ẹwà. Most of them ò mú jẹ. They know what they are facing. Most of them ní legal kìíní tán face under it. So anyways, guys, ẹ já lọ gbọ́rọ̀ tí Saheed Ire sọ jàre.
Ẹ ń fi ọ̀rọ̀ nǹkan tó ṣẹlẹ̀ láàrin MC Comedian
aka Alfa Suna tẹ́ ẹ fi bínú.
Ṣé ń gbọ́?
Mo fẹ́ ṣí yín níyè.
MC Comedian.
Ẹ má fi bínú, ẹ fi kọ́gbọ́n ni. Ẹ wo ọ̀rọ̀ yẹn kẹ́ fi kọ́gbọ́n. Mo sọ máa ń sọ kíní kan, try to learn how to be alone.
Bẹ́ẹ̀ ni.
Actually, entertainer, kò sí bí entertainer ṣe ní lérò lẹ́yìn. Wàá kọ́ dàlẹ̀ mọ́ra, wàá kó ọ̀rẹ́ mọ́ra, wàá kọ́ ta mọ́ra, wàá kó ẹni ibi mọ́ra, wàá dẹ̀ kó ẹni ire mọ́ra. Inú ayé láyé wà. Bọ̀ tó bá rìn máa wẹ̀yìn o. Every time tí ẹni yìí ìjà tẹ́ ń jà yìí, ẹni yìí ti ní ẹ olóyè ẹ bàbá mi King Saheed Òṣùpá is like nígbà tẹ́ ti níra yín sínú tipẹ́tipẹ́.
Saheed Òṣùpá.
Báwo lèèyàn ṣe máa ṣe conversation voice note fún mi? Kódà conversation mi rò pé conversation lọ ọjọ́ 3 lórí fóònù mi rí. Bá ti gbọ́ voice note yẹn, tí bá ti jọ ṣe nǹkan tó pa wá pọ̀, mo ti delete ẹ̀ dànù torí kí mo fi ṣe.
Èmi gan sometimes, like, ṣe rí reason táwọn èèyàn fi máa ń keep nǹkan, òun náà ni wípé so that I use it as evidence. Àbí kan screenshot chat kan wá fi sí, I will use it as evidence. I will use it as, of course, that one is even good, especially tó bá yẹ pé ẹ rí pé ẹnìkan fẹ́ máa threaten yín àbí information yẹn máa wà needed later. Not for pé kẹ́ fi fight ẹni yẹn, but to protect yourself. That one is fine. But pé ẹ wá keep ẹ pé, ah, máa fi attack ẹni yẹn later in the future, irọ́, ìyẹn ò ní ìtumọ̀. Ẹ wá fi save ara yín, you understand? That one is fine. But then maybe to attack someone, ah, that one kò ní ìtumọ̀ at all. Let's continue.
Post Voice note èèyàn online kò mọ́ mi lára, àfi tí n bá rí i pé nǹkan yẹn mo fẹ́ kẹ́yìn àwọn èèyàn fi ṣàríkọ́gbọ́n nǹkan ló kù. Alákọ̀ọ́kọ́, Téèyàn bá fẹ́ ga nínú ayé yìí, àtẹ̀gùn tó máa kọ́kọ́ ni pé má dìtẹ̀ èèyàn, má ṣe lára, má kórìíra.
Another one tún nìyẹn. Bẹ́ẹ̀ ni. Lẹ́yìn náà tún wà.
Má dẹ̀ wọlà ọlọ́lá sáré. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ lèèyàn ń gòkè. Ọjọ́ tá a bá ga kọ́ là ń kọ́ ọ̀hún. Ẹ̀yin èèyàn mi, ẹ wo ọ̀rọ̀ àfáàsúnà yẹn láti kọ́gbọ́n ni o. Ẹ má wò láti bu, ẹ má sì wò láti bínú sí i.
Bẹ́ẹ̀ ni.
Tó bá ń báyàn rìn, máa fàyè ọjọ́ jálẹ̀. Òun ni aláyé Òṣùpá ò ṣe tó affect wọn yẹn, torí pé finúwénú bọ̀. Ọlọ́run ọba ọlọ́jọ́ ẹ̀ní kò ní jẹ́ kẹ́ ẹ jẹ́wọ́. Téèyàn bá sọ̀rọ̀ àìṣírí fún mi, nínú àwọn tí olóyè Sunday Igboho máa ń ṣe voice note fún jù lè mo jẹ́. Kò sí voice note wọn ẹyọ kan lórí fóònù mi mọ́. Tí n bá ti gbọ́, instantly ni mo ti delete ẹ̀ dànù. Torí ara Èèyàn mi lè mú voice note, ó lè mú fóònù yẹn.
Ẹ̀yin tí mọ̀ wé.
Kò sẹ́ni tó bá mi gbélé tí ò mọ password mi. Kò sí ẹni tí ń bá mi gbélé tí ò mọ password fóònù mi.
Torí kò sí nǹkan tí mo ṣàṣírí kan tí mo ń keep. So nǹkan tí bá rí pé ó necessary, mi ì fẹ́ kétí kejì ó gbọ́, ẹsẹ̀kẹsẹ̀ mo ti delete ẹ̀ dànù.
Ó yẹ kó ṣe rí náà nìyẹn.
Àná àbíjẹta, olóyè Adéyẹmọ yìí ṣe voice note sí mi, mo delete ẹ̀. Tí n bá ti gbọ́ tán, mo ń delete ẹ̀. Kí mo fẹ́ fi ṣe? Kí ni mò ń keep ẹ̀ fún? Tó bá ti ń di pé à ń keep voice note ara wa pamọ́, Òun retí ọjọ́ tó bẹ̀ nìyẹn jà tó máa fi
Ó fẹ́ fi ṣèkà ni. Ṣe mọ̀ pé nǹkan tí mo ń sọ náà nìyẹn? Tó bá ti di pé òun fi voice note èèyàn pamọ́, ah, ó ti ní ulterior motive nìyẹn. Ó ní nǹkan kan tó fẹ́ fi kíní yẹn ṣe ló yẹ kó máa keep ẹ̀ pamọ́, because I don't see a reason why someone will send you something and o keep it not for to defend yourself o lọ́jọ́ iwájú o, but o kàn ṣáà ń screenshot ẹ̀ normally pé ẹ kò sí problem, òun náà ń bọ̀, yẹn keep ẹ̀, máa fi get back at him, máa fi get back at ah.
Note ara wa pamọ́, òun retí ọjọ́ tó bẹ̀ nìyẹn jà tó máa fi ṣe nǹkan tako ni. Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Kò yẹ kó rí bẹ́ẹ̀.
So ẹ̀yin èèyàn mi, ẹ wo ọ̀rọ̀ yẹn láti kọ́gbọ́n ni, ẹ má wò ó láti bu. Nǹkan tó bá yọ Táyé ṣubú, Kọ́hìndé tètè fi ṣàríkọ́gbọ́n kí wọn náà má bàa jì sọ́fìn. Nǹkan tẹ́mi rí sí nìyẹn, mi nídìí àti bọ́ anybody.
Ọ̀rọ̀ ọlọ́pọlọ
That is why bí mo ṣe wà yìí, mi ò finú wénú, mi tiẹ̀ lọ́rẹ̀ẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olú bàbá mi, ìyá mi lórí media náà lè yàn mi. Ẹ̀yin mo rí, ẹ̀yin mo gbójúlé. Lẹ́yìn yẹn, mi lẹ́nìkan kọ̀ọ̀kan pé mo bá ṣàṣírí kan àbí.
Ẹ má ṣe tí ń lọ́rẹ̀ẹ́ tó ti ń kọ́ ọ̀rẹ́, ọ̀rẹ́ aláṣìírí, ọ̀rẹ́ kọ̀kọ̀, ọ̀rẹ́ ẹlẹ́jọ́ wẹ́wẹ́, ọ̀rẹ́ kìíní kan. Kò ní sígbà téèyàn ò ní tara èèyàn lọ́pọ̀, èèyàn ò ní tara èèyàn fáyé. Kò ní sígbà téèyàn ò ní máa sọ àṣírí nǹkan tí ó yẹ kó jáde. So gbogbo àwọn kíní yẹn, it is
Lè yàn mi. Ẹ̀yin mo rí, ẹ̀yin mo gbójúlé. Lẹ́yìn yẹn, mi lẹ́nìkan kọ̀ọ̀kan pé mo bá ṣàṣírí kan àbí nǹkan. Irọ́ o. Àwọn boys tèmi dẹ̀ ni mi ìjọ ń pọ̀ jù ní ẹ̀wọ̀n bá àwọn tí mo ní ẹ̀wọ̀n yìí ṣọ̀dàlẹ̀, torí kò sí aláàkọ́ mi tiẹ̀ láṣìírí kan náà tí mò ń gbé pamọ́ ẹ̀ní. Olófin máa dàbí gbogbo wọn tí bá fẹ́ sọ, ìta gbangba ni mo máa ń sọ sí. Lébi tí mo lè máa polówó ọjà tí ń sọ pé wọ́n tó bá lówó mọ́ wàá dààmú mi o, iṣẹ́ mi yẹn màá nìkan àṣírí. Ẹ wo ọ̀rọ̀ yẹn láti ṣàríkọ́gbọ́n, ẹ má wò láti bàjà, ẹ má wò láti bínú. Àwáyé ìwálẹ́ni lẹ́sìn ni.
Bẹ́ẹ̀ni.
So ẹni tó bá ti mú gẹ́gẹ́ bí ọ̀rẹ́, gbà pé nǹkan mẹ́ta lọ̀rẹ́ rẹ̀ ń bọ̀ wá ṣe. Ìsídà kó wá láti fẹ́ wá dàbí tiẹ̀ ẹ́ ẹ máa gbọ́ mi o.
Tàbí kó wá bẹ́ jà.
Ìsídà kó wá láti fẹ́ wá dàbí tiẹ̀, tàbí kó wá láti fẹ́ wá mọ̀ di abájọ rẹ, tàbí kó wá láti fẹ́ wá mọ̀ ibi tó weak sí. Ọ̀rẹ́ kì í bá ní rìn kó má nídìí. Nǹkan tó ní kálukú wá ṣe nínú ayé ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Lórí Bẹ́ẹ̀ni.
Ṣe ń gbọ́? So mo rí i pé ọ̀rọ̀ yẹn ó ń lọ fà gan.
Ó ṣe ti lọ fà gidi báyìí.
Aláyé yẹn náà kò dẹ̀ relent, tó fẹ́ bá láyé fà gan.
Ó ṣe ti lọ fà gidi báyìí. Ọ̀rọ̀ àmì Ọlọ́run tán mú mọ́ nísìnyí, àmì Ọlọ́run ti wọ́n ti petition wọn. Wọ́n ti petition wọn. Mo dẹ̀ sure wípé tí aláyé Saheed Òṣùpá náà máa fẹ́ ṣe dáadáa, tí wọ́n bá fẹ́ ṣe, tí wọ́n bá pé àwọn náà fẹ́ bínú, wọ́n ní right láti petition àmì Ọlọ́run. Wọ́n ní right láti petition àmì Ọlọ́run. Kó ṣe wá rojọ́ gbogbo nǹkan tán, àṣírí tán sọ pé àwọn keep yẹn, ó lọ̀rọ̀ míì tún wà kán wá rojọ́ ẹ̀, wọ́n ní right láti ṣe. But I believe that Saheed Òṣùpá will not want to do that because ọ̀rẹ́ tí wọ́n ti jọ ń bára wọn rìn bọ̀ láti ẹ̀yìn wá ni. And kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀ yẹn náà actually, sáré leak gbogbo àwọn voice note jáde. I know, I understand the fact that yes, àwọn èèyàn sọ wípé kò yẹ kí Saheed Òṣùpá náà sọ gbogbo àwọn ọ̀rọ̀ tán sọ yẹn. But then, ẹ jẹ́ ká wo friendship, ẹ jẹ́ ká wo ìbáṣepọ̀ tó wà láàárín àwọn méjèèjì. Tá a bá fẹ́ wò dáadáa, ṣé a fẹ́ fi máa kọ́ra wa lọ́gbọ́n ni àbí èwo ni? Tá a bá fẹ́ fi kọ́ra wa lọ́gbọ́n ni, kò yẹ kó rí báyẹn. Pé èèyàn jẹ́ ọ̀rẹ́, pé èèyàn jẹ́ ẹni, báwo fẹ́ pè nísìn, a súnmọ́ra wa dáadáa. Ká wá máa leak ọ̀rọ̀ tá a jọ sọ láàárín ara wa, ká máa leak ẹ̀ sí ayé, sí ojú ayé. Nítorí pé bóyá a ṣe nǹkan kékeré àbí bóyá we are expecting something, we didn't see it. Kò yẹ kó rí bẹ́ẹ̀. No matter what tó bá ṣẹlẹ̀, ó yẹ ká lè mọ̀, ká gbà fúnra wa ni. You understand? Ká gbà fúnra wa ni.
Lọ fà gan. Aláyé yẹn náà kò dẹ̀ relent, tó fẹ́ bá aláyé fà gan. But Òṣùpá
Kì í ṣe ẹni téèyàn bá fà, wọ́n láwọn èèyàn lẹ́yìn.
tí gbogbo ìgbín tí gbogbo ẹranko tó níwò bá tiẹ̀ kànyàn, mo sure pé kì í ṣe bí ìgbín.
Ẹ má bínú pé mo lo statement yẹn ọ̀bọ̀, mo mọ nǹkan tí mo sọ. Òṣùpá, àwọn tó ṣe kàǹkà gan, wọ́n bóṣùpá jà, wọn ò win láyé day one, láyé endorsement, láyé oh, ṣé kí n máa láyé tàǹtà rọ́bà, ṣe rántí tàǹtà rọ́bà ń gbà yẹn?
Tàǹtà rọ́bà.
Ó lọ fà, ó lọ fà gan Òṣùpá. Lẹ́yìn wọn bá ti dàgbà ṣá, wọ́n lè má legun àti jàjà yẹn mọ́. But ẹ wò ó, ẹ jẹ́ ká wò ó kọ́gbọ́n.
Bẹ́ẹ̀ ni.
Ẹ má jẹ́ ká wò ó bínú.
Àríkọ́gbọ́n leléyìí. Bẹ́ẹ̀ ni.
Tó bá ń báyàn rìn, máa fàyè ọjọ́ ọjà lẹ̀.
Àyè ọjọ́ ọjà.
Ọlá pé aláyé ti rí gẹ́gẹ́ bí ọmọ wọn náà ṣe ń sọ̀rọ̀ aláyé dẹ̀ ní Òṣùpá tèmi mọ̀ náà, wọn láṣìírí kan lẹ́yìn sọ fún yàn lọ títí.
Reply padà again.
Máa yẹn, àwọn tó bá ti ní pure heart yẹn, wọ́n máa ní problem nínú relationship gan, wọ́n máa ní problem. Yes, èmi náà ó ń ṣẹlẹ̀ sẹ́mi náà ń gbà mí bọ̀, èmi ò kí ń panic torí èmi náà ti mọ̀ bí mo ṣe ń bá ọ̀rìn yẹn, ó lè yẹ̀ mí ní at any time.
Àṣì ló máa ń panic.
So mo gbé ẹ sápá ni, mi ò gbé ẹ sórí. Èmi ọmọọba, mo gíran gan.
Ó ṣe bá mi.
Kò sẹ́ni tó lọ́nú ayé mi tó wà fẹ́ tì mí. Mo gbé ẹ sápá ni, mi ò gbé ẹ sórí. Ẹnìkan tí ẹni àkọ́kọ́ tí màá gbé sórí láyé mi lẹ́yìn ìyá mi àti bàbá mi, òun lolóyè Sunday Igboho. Mi ì dẹ̀ mọ̀ nǹkan táláyé, mo kàn like aláyé ni, mo gbé wọn sórí gan. Tẹ́yìn náà mo kò tiẹ̀ nídìí kí n sọ, mo gbé aláyé sórí gan.
No, gbogbo wa la mọ̀.
But gbogbo àwọn tó kù nínú mo gbé àwọn tó kù sápá ni o. Ní ibo ló bá ti yẹ̀ mí báwo ti yẹ̀ já ẹ̀dà lọ, mo mú wáìnì mi jáde, ló kàn mí pẹ̀lú ẹ̀.
Ẹ ti sá lọ fún wọn dànù.
Àwọn mẹ́ta tí mo gbé sórí láyé mi nìyẹn. Lẹ́yìn yẹn ni bàbá ń bari àwọn ọmọ mi, àwọn ọmọ tí mo bí. They are going their way in the future. But mo ṣe kí ni, mo gbé àwọn yẹn sínú ni. Mo mi àwọn yẹn sínú, wọ́n mì ní kù mi gbìgbìgbì. Ó tún yàtọ̀ sí kán tún gbéyàn sórí ẹ̀. Àwọn ọmọ mi yẹn, mo mì wọ́n sínú ni. Gbogbo nǹkan tó wọ́n máa dà láyé yìí, mo ready fún wọn. So àwọn tẹ àwọn tí ẹ máa jẹ́ kó wà important nínú ayé yín, ẹ máa wash, torí pé ọjọ́ tó bá dà yẹn kò ní finú bí yín.
Ó yẹ kó ṣe rí nìyẹn.
Ẹ bá oye jẹ omi ń ṣiṣẹ́ lọ́wọ́ ni, ẹ má bínú o. Táwọn bá ti gbàṣẹ́, ẹ ṣáà mọ̀, so ẹ tún máa jẹ yẹn lọ náà.
Okay. So guys, ṣé bẹ́ẹ̀ ti gbọ́ nǹkan tí Saheed Ire sọ? Well, ọ̀rọ̀ yẹn ó rí bákan. And the truth is just that ó yẹ kí gbogbo àwọn ọ̀rọ̀ yìí kó kọ́ wa lọ́gbọ́n ni. You understand? Ẹ wo, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣe ń kọ́ rẹ̀ mọ́ envy yín, tẹ́ ẹ lọ́rẹ̀ẹ́, tẹ́ ẹ ní tó, àwọn èèyàn máa lọ́rẹ̀ẹ́, wọ́n máa lọ́rẹ̀ẹ́ pé ọ̀rẹ́ party, ọ̀rẹ́ kinní kan. Nígbà tán bá ṣe wá ń ṣe group ọ̀rẹ́, mo rẹ́ nìkan báyẹn, wọ́n fẹ́ tó 200. These are my friends. Like, ó ní bí mo ṣe máa ń ṣe wọ́n, àwọn ọ̀rẹ́ tó, ah ah, ní kí ló dé tó fi ń ní ọ̀rẹ́ 200 nítorí Ọlọ́run? Tí wọ́n bá fẹ́ ṣe party, wọ́n máa pera wọn, wọ́n máa sọ̀rọ̀ òfófó fúnra wọn, wọ́n máa sọ̀rọ̀ ìyàwó wọn. But ẹ wá mọ̀, the funniest thing out of it ni pé gbogbo wọn, almost all of them, ó ní wọ́n bá ìyàwó wọn jà nílé, ni wọ́n ní girlfriend níta, ni wọ́n ní àsọmú níta. So wọ́n ti ṣe débi wípé gbogbo nǹkan tí wọ́n bá ń ṣe báyìí together ni. Àwọn family wọn, wọ́n suffer. Àwọn tí mi mọ̀ tó jẹ́ pé mo mọ̀ ìyàwó wọn, they are not living well. Wọ́n dẹ̀ ń jáde, wọ́n dẹ̀ máa ṣe òde, wọ́n máa fẹ́ yẹ̀yẹ́, wọ́n máa mọtí, wọ́n máa ṣe everything. Ọ̀rẹ́, ó máa ń gbani, ó máa ń kó bá mi. Bẹ́ẹ̀ náà mo sì mọ̀ láwọn kan tó jẹ́ pé wọ́n lọ́rẹ̀ẹ́, tó jẹ́ pé ọ̀rẹ́ wọn ló gbé wọn débi tó ga, gíga. Ọ̀rẹ́ wọn wà ní outside the country. Ó lẹ́nìkan tí mo mọ̀ báyẹn tó wà outside the country. Nígbà tó dé bẹ́ẹ̀, lórí opportunity kan ló ní láti pe ọ̀rẹ́ pé, "Ah, ọ̀rẹ́ mi, mo máa lọ opportunity kan bí báyìí, máa bọ̀. Ah, mi ò lówó lọ́wọ́. Ah, owó wo lo ní lọ́wọ́? Máa bá jàre." Ó dẹ̀ send gbogbo nǹkan tó need. Ó lọ, ó dé opportunity, iṣẹ́ straight ló lọ ṣe ń bẹ̀ yẹn straight. So ọ̀rẹ́ máa ń gbani, ó sì máa ń ṣe mí. But then, nǹkan tá a bá ṣe ń ṣe nílé ayé, ká máa ṣe pẹ̀lú òtítọ́ ọ̀nù ni. Pẹ̀lú òtítọ́ ọ̀nù, òun ní ká máa ṣe gbogbo nǹkan. And ọ̀rọ̀ pé Àfáà Sùnà ló ń sọ̀rọ̀ sí Òṣùpá Saheed pé wọ́n máa ń sọ̀rọ̀ fáwọn pé káwọn máa bá wọn, gbogbo ọ̀rọ̀ tí wọ́n bá sọ, ìjà dé lórí dòwe ni, ẹ̀yin lẹ, I mean, kò yẹ kó rí báyẹn actually, but it is well. Petition ti jáde fún Àfáà Sùnà báyìí o. I just pray that wọ́n máa bọ́ ńbẹ̀ very soon. Petition ti jáde, kán lọ rojọ́ ní police station bọ́rọ̀ yẹn ṣe jẹ́.
I just pray that pé wọn ò ní gbé wọn lọ sẹ́wọ̀n, torí gbogbo ibi tọ́rọ̀ yẹn máa ń lead sí nìyẹn. Ó ṣe di pé wọ́n ti gbé lọ sí Lagos State Police. Anyways, a máa update yín bó bá ṣe ń lọ. Any news tá a bá tún gbọ́ lórí ẹ̀, a máa update yín lórí ẹ̀. Ẹ wo, ire la máa rí o. Àní rí ìbànújẹ́ láṣẹ Èdùmàrè.